TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àfojúdi ní mú eṣin kó sí ojú ọtí. Bẹ́ẹ̀ àfojúdi tẹ̀lé yẹn òun ló mú kólógìní padà kó sí kànga. Àfojúdi náà ló ṣe kọ́ tí fi ń wẹ̀wẹ̀ jẹ́. Àfojúdi náà ló ń kó bá àgbáǹréré tó fi padà yọ ìhó ṣàṣàrà. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́. Gbogbo ẹ tí ń láǹfààní láti máa gbọ́ mi wò mí kedere. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. A tún ti balẹ̀ bí ọ̀wàrà òjò láàárọ̀ tòní sórí ètò wa Ojúmọ́ Láyọ̀. Sọ́ní Sodiq Abiodun bàbá yòókẹ́yòkẹ́yìn náà rèé. Mo tún ti wà láàárọ̀ tòní láti bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ìròyìn ọ̀hún kó sátẹ́gùn fún yìí o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ mọ̀ wípé ìkànnì Bàbá Gbàgede tí ẹ wà yìí, ẹ nílò láti tẹ̀lé wa lórí YouTube. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram ńkọ́, àǹfààní wà fún yín àti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yẹ má wàá gbàgbé láti rí pé pè wá fún ìpolówó ọjà. Àárọ̀ tòní àjọ gbádùn ara wa dáadáa dọ́bà ni. Ẹ wò ó, òní lọ́jọ́ tuntun, nǹkan tuntun òní kò lọ́dẹ̀ẹ̀dẹ̀ tí yín. Bẹ́ẹ̀ owó, àlàáfíà, ọrọ̀ yóò máa kọ̀kùn sílẹ̀kùn wọlé wá báyìí ni. Ó yá, ẹ ṣàmì ẹ̀ kẹ̀tún gbẹ́tọ̀ èrè láàárọ̀ tòní. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó kòkó kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ yìí o. Àkọ́kọ́ ń bẹ̀ ló mà pé ẹ wò ó, ṣe rí àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà, INEC, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe náà ni. Kí gan ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣe? Lai Muhammed sọ̀rọ̀ láàárọ̀ tòní, ó pé àjọ INEC mọ̀ọ́mọ̀ ṣe nǹkan kan. Kí ni nǹkan ọ̀hún? A ó mú wá fún yín láàárọ̀ tòní. Ó yá, ń bákan náà débi láàárọ̀ yìí, wọ́n pé ṣe rí àwọn tó jẹ́ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sí ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn látinú ẹgbẹ́ òṣèlú PDP, Labour Party, NNPP àtàwọn míì, wọ́n pé wọ́n ṣe ìpàdé ńlá kan pọ̀. Ìpàdé wo? Kí ni nǹkan tí ní ọ̀hún dá lórí? Kí ni ìdí tó fi ṣe ìpàdé ńlá ọ̀hún pọ̀? Ẹ fẹ́ mọ̀, ẹ ò gbọ́ dáadáa láàárọ̀ yìí. Èmi ètò bẹ́ńbí ló mà pé ẹ wò ó, ń bẹ́ẹ̀ bá sòkúta sódò dọ́dọ́gbọ̀n ní kẹ́ padà gbóhùn bẹ́ẹ̀ o. Ṣẹ̀rí Peter Obi ó ti padà sọ̀rọ̀, ó pé Lai Muhammed ò lè wá sọ̀rọ̀ gún òun lára kóun náà má tètè fèsì. Ó pé ìpè wípé kí wọ́n tètè wá fọlọ́pàá gbé òun, àbí bí Lai Muhammed ṣe nà ká àbùkù sóhun, wípé níṣẹ́ lòun jọ̀tá fúnlẹ̀ Nàìjíríà. Ó pé a ẹ má dá Lai Muhammed lóhùn, ọ̀rọ̀ èyí tó máa wùn láti máa gbé jáde látẹnu rẹ̀ náà ni ó ti tún bẹ̀rẹ̀. Ẹ má dá Lai Muhammed lóhùn, gbogbo ilẹ̀kùn ti bọ́ tẹ́lẹ̀. Ẹ wò ó, ń bẹ láàrẹ̀ yìí nínú ìròyìn èyí tó wà láwọ̀ mi láàrẹ̀ yìí, bàbá bẹ̀rẹ̀, ẹ ò gbọ́ dáadáa. Ìmí ètò bẹ́ẹ̀ níbi tó ti sọ wípé àwọn aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti ń wí fún àjọ DSS wọ́n pé ẹ wò ó, a ò lè pè yín lọ́gàá ká bẹ̀rẹ̀ sí ní máa wọ ọmọọṣẹ́. Ẹ wò ó, ẹ má sọ fún wa wípé ẹ ò lè dá adìyẹ gbé o. Ṣe rí àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá àwọn ọmọ Nàìjíríà kankan èyí tí wọ́n ń gbìyànjú láti dá wàhálà lẹ̀ gúgúdù láti rí pé ètò èyí tó ní ṣe pẹ̀lú gbígbé agbára lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu ní ò padà wá sí ìmúṣẹ ńlẹ̀ yìí. Ẹ tètè lọ fọwọ́ òfin gbé wọn, ẹ ò gbọ́dọ̀ dákẹ́jẹ́, a ò fẹ́ gbọ́ ẹjọ́ kankan mọ́ látẹnu yín. Àjọ DSS, ẹ lọ rè ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ ó gbọ́ dáadáa ọ̀rọ̀ tó sọ, àwọn ogun ni wọ́n sọ ní ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà àárọ̀ tòní ló ti ń bọ̀ lọ́nà o. Èmi ètò bẹ́ńbí ló pé iléeṣẹ́ ológun lẹ́wà Nàìjíríà Ó pé ẹ wò ó, bí ọba bá ti wọ̀ gbalẹ̀, àwọn òòṣà yòókù wọ́n ń dákẹ́ jẹ́jẹ́ ni. Ẹ wò ó, kò sẹ́nikẹ́ni èyí tó lè dún mọ̀húrú mọ̀húrú mọ́ ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà tàbí kẹ̀ mọ́ àwọn ọmọ Nàìjíríà o. Ẹ wò ó, ẹ lọ fọkàn yín balẹ̀, kò sí wàhálà, kò béwùdé lọ́rọ̀ ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà ló máa bàdé o. Ẹ wò ó, ẹ ó gbọ́ dáadáa láàárọ̀ yìí ń bẹ nínú Ìwé Daily Post èyí tó wà lóde o. Èmi ètò wà ń bínú pé ààrẹ Muhammadu Buhari máa ti sọ̀rọ̀. Ó pé ọ̀gá àgbà Nàìsẹ́nì ó yá tètè gbàgbára lẹ̀, wò ó, mi ò ṣe mọ́, díẹ̀ ló tó nínú nǹkan ní nǹkan, ó ti gbìyànjú tó, ó ṣe fún wa tó, ó yá gbàgbára ọ̀hún lẹ̀. Ta gangan láàrẹ Muhammadu Buhari ń bá wí àárọ̀ tòní lẹ́wọ̀n láǹfààní láti gbọ́. Ìmí ètò bẹ́ńbí láàárọ̀ tòní tó pé ẹ wò ó, wọ́n pé ìlú èyí tó bá ń rọgbọ tí ò sí wàhálà ń bẹ̀, ọmọ àlè èyí tí wọ́n ti bí òun gangan ni ò tí ì dàgbà. Wọ́n sì pé bàbá bá ń wọ àwọn ìwà kan àmọ́ tó mú jẹ àwọn ọmọ kéékèèké èyí tí wọ́n bí lágbolé, àwọn ọmọ òun ò tí ì gbọ́n mà ní. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, wọ́n pé ṣẹ́rí àwọn ọ̀dọ́ kankan láti inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n mà ti ń sọ fún Pa Adébánjọ pé bàbá, ẹ tètè kọ̀wé fipò sílẹ̀, a ò fẹ́ yín lórí ipò mọ́, ẹ kọ̀wé fipò lẹ̀ o. Látàrí kíni kíni ìdí? Ẹ ó gbọ́ dáadáa láàárọ̀ tòní. Èmi tó tún wà ń bí ló pé ṣẹ̀rántí lánàá amúròyìn kan wá fún yín wípé ọba Ògbóni àgbáyé ó sọ ẹ̀mí rẹ̀ nù. Wọ́n pé látàrí àkókò tó ń gbìyànjú láti máa rí lọ wá àwọn agbésùnmọ̀mí èyí tó jí láya méjì gbé. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀kan lára àwọn ìyàwó náà ló ti padà rí o. Kí ni ìdí gan? Ń báwo ni wọ́n ti ṣe rí? Ń báwo ni kinní ọ̀hún ti ṣe kó? Àárọ̀ yìí lẹ́wọ̀ láǹfààní láti gbọ́ bóyá ó sá mọ́ lọ́wọ́ ni àbíkẹ́ wọ́n ṣàdédé fi sílẹ̀ o. Ìmí tó wà ń bí ló pé oró ní ìpínlẹ̀ Ògùn, wàhálà kò tí ì tán bẹ́ẹ̀, ìdààmú kò tí ì sinmi o. Wọ́n pe ṣe rí àwọn arákùnrin kan màrè, ọwọ́ ti bá a lórí ẹ̀sùn pé kí ni ẹ̀sùn yílọ yọ orí olórí ẹsẹ̀ lẹ́sẹ̀ ní ìtẹ́ òkú èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Ayé ṣe ń hùwà kàyéfì, ayé tó tó àkàmàrà. Ẹ gbọ́ láàárọ̀ tòní, mo ṣetán Sọ́ní Sodiq láti mú gbọ́rẹ̀ wá fún yín. Ẹja fi kíní ọ̀hún ṣe ló ní mọ́ńbé lápá mímú àwọn kókó èyí tó jẹyọ nínú ìwà fún yín láàárọ̀ tòní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́nà, tí ń bá lọ tí ń bá bọ̀, ó gbádùn wà dáadáa dọ́bà o.
Ayé tó ti dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyanukọ àmìlẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí Akanni á fi dàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kàṣà sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn. Kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àtìgbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́, ó yá bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn jàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún. Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yìí. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹ̀lú. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú òjúmọ́, ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́. Ẹ káàbọ̀ padà. Ó yá, a sì wà lábala ibi tí a ti ń kàwé fún yín lónìsàn. Ibẹ̀ gángan la ṣẹ̀ṣẹ̀ kọlù báyìí. Àṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa máwọn èèyàn wá fún yín kẹ́ ẹ lè ń ba lè gbádùn wa dáadáa dábàá láàárọ̀ tòní o. Ó yá, ẹ̀já kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n pé òkèlè àkọ́bù èyí tí ẹ rí yẹn kì í mà í ráwọn ọbẹ̀ o. Ẹ fẹ́ gbọ́ Lai Mohammed láàárọ̀ tòní, òun gangan ló kọ́kọ́ ṣídìí ọ̀rọ̀.
Ó pé ẹ wò ó, àjọ INEC lórí wípé wọ́n kọ̀ láti fi èsì ìdìbò nínú ètò ìdìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà sórí ìkànnì IReV, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni o. Kódà ó tẹ́ wa lọ́rùn bí wọ́n ti ṣe ṣe bẹ́ẹ̀ o. Ṣẹ̀fẹ́ gbọ́, ẹni tí a mọ̀ sí Lai Mohammed, alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú fífìròyìn léde lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìgbóhùnsáfẹ́fẹ́, ó sọ̀rọ̀. Kódà ilẹ̀kùn ilẹ̀ gbìtìmùgbìtìmù bá ó pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ohun tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ẹ̀mọ̀, ohun tí ò yé yín ni ò yé yín. Ṣe rí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan wà èyí tí wọ́n ń gbìyànjú láti wọrí ìkànnì IReV èyí tó jẹ́ ti àjọ INEC láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní yí ìbò sọ́tún, yí ìbò sósì, káwọn ọmọ Nàìjíríà má balẹ̀ láǹfààní láti gbé Bọ́lá Ahmed Tinubu wọlé sórí ipò. Àmọ́ síbẹ̀síbẹ̀, Ọlọ́run tẹ̀rí yẹn ó máa jẹ̀dá lọ. Wọn pé lẹ́yìn rẹ̀yìn Olódùmarè fi àjùlọ hàn wọ́n. Ṣẹ̀rí àjọ INEC náà bá gbọ́n, wọn pé bọ́mọdé tẹ̀rí yẹn bó bá gbọ́gbọ́n kúkú àgbàsìrè á sì máa gbọ́gbọ́n sísìn. Wọ́n pé àwọn ò yára fi èsì ìdìbò ọ̀hún sórí ìkànnì IReV, àwọn farabalẹ̀ ka èsì ìdìbò tán. Lẹ́yìn rẹ̀yìn àwọn kéde Bọ́lá Ahmed Tinubu pé òun gangan ló wọlé sípò. Lai Mohammed ó sọ yìí jáde ní ìlú Washington DC lórílẹ̀‐èdè Amẹ́ríkà lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ńbẹ̀. Lai Mohammed wípé ẹ wò ó, kò ń ṣe wípé nǹkan kan ṣẹlẹ̀ rárá sórí ìkànnì wa, àmọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan gbìyànjú láti yí ìbò sókè, yí ìbò sílẹ̀ kí nǹkan lè bàjẹ́ pátápátá. Fẹ̀yìn tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ INEC fún ara ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ látẹnu Festus Okoye, wọ́n mà ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ o fáwọn ọmọ Nàìjíríà wípé ìdí gan táwọn ò fi padà fi èsì ìdìbò sórí ìkànnì IReV ló ní ṣe pẹ̀lú pé kíni níṣe ni àwọn rí kùdìẹ̀kudiẹ látòrí ohun tó ń pè ní nẹ́tíwọ̀ọ̀kì. Wọ́n pé kíní ọ̀hún ni ò fàyè sílẹ̀ láti tètè wọ ìkànnì IReV náà. Kódà àwọn rí wàhálà lórí ìkànnì ọ̀hún. Kódà wọn ò mẹ́nubà wípé àwọn kan ni wọn ò padà jẹ́ kí àwọn lè láǹfààní láti fi èsì ìdìbò ń wọlé. Ẹ wò ó, wọ́n pé ọ̀rọ̀ méjèèjì ó takora wọn pátápátá. Ẹ wò ó, síbẹ̀síbẹ̀ Lai Mohammed ti sọ̀rọ̀, ó pé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ń gbìyànjú láti yí ìbò sókè, yí ìbò wálẹ̀ lórí ìkànnì IReV. Ìdí gan rèé táwọn fi pé ẹ wò ó, àwọn ò ní fi èsì ìdìbò ọ̀hún sórí ìkànnì IReV tí ìdìgbà táwọn yóò fi kéde wípé ó yá, ẹni báyìí gangan ló wọlé sípò ààrẹ. Ìyẹn ń bẹ láàrọ̀ yìí nínú ìwé ìròyìn Premium Times èyí tó wà lóde. Ó yá, láàárọ̀ tòní, ẹjẹ́ ń tètè múròyìn míì èyí tó kán ọpọ́n tó sún kàn. Wọ́n pé ṣẹ̀rí Peter Obi ó mà ti padà sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀, ó pé ẹ wò ó, Lai Mohammed ó lè dá òkú ọ̀rọ̀ lù mí, kẹ́mi náà wá jókòó kí n káwọ́ gbéra kí n máa wò bíi Fada Kérésìmesì èyí tí ò ní wí nǹkan kan. Peter Obi, ẹni tó jẹ́ òǹdùpò sípò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour Party lórílẹ̀‐èdè wa Nàìjíríà nínú ètò ìdìbò èyí tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún èyí tí a wà yìí o, ó pé Lai Mohammed ń pèpè pé kí wọ́n tètè wá fọwọ́ òfin gbé òun àti Datti. Kí ni Lai Mohammed mọ̀? Ẹ má má dá lóhùn àwọn tí ẹ ń gbìyànjú láti fi aṣọ bo àbùkù èyí tó ń bẹ lára Lai Mohammed mà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó pé àwọn mọ̀ wípé ògúlùtú ọ̀rọ̀ burúkú ẹ̀hún gangan ló ń bẹ lẹ́nu Lai Mohammed. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ rẹ̀ ló ní ṣe pẹ̀lú irọ́ púpọ̀ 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 èyí tó ń ṣàn bí omi odò. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, Peter Obi máa sọ̀rọ̀ púpọ̀ o. Ó pé lórí ọ̀rọ̀ wípé òun àti Datti àwọn ń sọ kò gbákùgbé ọ̀rọ̀ èyí tó ṣeé ṣe kó fa wàhálà, kó dágùdù sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àbí kó fa ilẹ̀ yíya sí méjì láyé ń bí kò jọ ọjọ́ ọ̀sìnlọ̀rọ̀ ọ̀hún. Àwọn ò ṣáà lè jókòó káwọn àkókò lórí Nàìjíríà ilẹ̀ bàbá wọn kó wá ya sí mẹ́fà lórí wípé kí ni àdìbò àwọlé. Ẹ má dá Lai Mohammed lóhùn. Lóòótọ́ gbogbo ọ̀rọ̀ yìí tí Lai Mohammed ń sọ òun láti rí pé àwọn ò padà bọ́ta rí pé àwọn jà fẹ́tọ̀ àwọn gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ ààrẹ nílẹ̀ wa Nàìjíríà, àmọ́ síbẹ̀síbẹ̀ kò lè bá àwọn lẹ́rù. Ẹ wò ó, ẹ̀yin lẹ̀ ń pèpè fún àlàáfíà, síbẹ̀síbẹ̀ ẹ̀yin lẹ̀ ń fa rúgúdù lẹ́sẹ̀ o. Ẹ wò ó, ẹ má dá Lai Mohammed lóhùn, bẹ́ẹ̀nu rẹ̀ ti ṣe rí náà lọ́rọ̀ ẹnu rẹ̀ ti ṣe rí o. Ẹ wò ó, ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu Lai Mohammed.
Peter Obi ó sọ̀rọ̀, ó nawọ́ sókè, ó pé ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́, mi ò sọ kùgbákùgbé ọ̀rọ̀ èyí tí yóò fa orílẹ̀-èdè Nàìjíríà ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ o. Ẹ wò ó, ń bẹ láàárọ̀ yìí nínú ìwé News Direct, ẹ láǹfààní àti kà á síwájú sí i. Ó dá ẹja tún wò míì èyí tí ń bẹ ń bí láàárọ̀ tòní. Wọ́n pé lórí ẹni tí yóò di adarí tóun ti abẹnugan ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lẹ́wà Nàìjíríà, àwọn ẹgbẹ́ òṣèlú wọ́n mà ti kóra wọn jọ pọ̀. Wọ́n pé àwọn ò ní fààyè sílẹ̀ fẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC, èyí tí ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé ẹ wò ó, ọba ti wọ̀ gbalẹ̀, àwọn òòṣà yòókù ẹ pé kí wọ́n tètè lọ dákẹ́jẹ́, bẹ́ẹ̀ sì rèé kọ́lọ́ wábì kan fìdílé o. Àwọn òòṣà ní fàyè sílẹ̀ kẹ́gbẹ́ òṣèlú APC kọ́ gbogbo ẹ̀ pátápátá mọ́ àwọn lọ́wọ́ ń bẹ̀ o. Wọ́n pe ṣe rí àwọn ẹgbẹ́ òṣèlú bíi ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ òṣèlú Labour Party, NNPP, kódà APGA àwọn náà wà ń bẹ̀, tó fi dórí SDP àti Young Progressive Party, YPP, pẹ̀lú African Democratic Congress, ADC. Wọ́n máa lọ rí jókòó sí ilé ìtura kan tí a mọ̀ sí Transcorp Hotel, Hilton Hotel, èyí tó ń bẹ lólùwà Àbújá. Níbẹ̀ ló ti jókòó wípé ẹ jẹ́ kí a tètè mọ ẹni tí yóò padà di adarí tó ń ti abẹnugan ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ò gbọ́dọ̀ fàyè sílẹ̀ fún ẹgbẹ́ òṣèlú APC mọ́ láti tún gba kínní yìí mọ́ wà lọ́wọ́ o. Wọ́n pé gbogbo wọn pátápátá ló máa jókòó. Kódà ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kan, Dachung Bagos, láti ìpínlẹ̀ Plateau, òun gangan ló kọ́kọ́ sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, ṣe rí àwọn ẹgbẹ́ òṣèlú yòókù èyí tí wọ́n láwọn aṣòfin púpọ̀ púpọ̀ dáadáa, àwọn náà ti gbàjọba báyìí o, àwọn ò wá ní jókòó káwọn máa wòran. Wọ́n pé kódà Aliyu Madaki láti inú ẹgbẹ́ òṣèlú NNPP wá láti ìpínlẹ̀ Kano, òun náà bá sọ fáwọn yòókù wípé ẹ má jẹ́ àrẹ̀pẹ̀tẹ̀, ẹ má jẹ́ àjókòó, a ò gbọ́dọ̀ wòran kẹ́gbẹ́ òṣèlú APC èyí tí ó ní àwọn aṣòfin bíi 162 níye ní ilé ìgbìmọ̀ aṣòfin náà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ti àwọn yòókù táwọn ò tiẹ̀ wá pọ̀ rárá, àmọ́ táwọn tó 163 níye dànù. Ẹ wò ó, ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, a gbọ́dọ̀ jókòó, a nílò láti gbé ìgbésẹ̀ èyí tó pọ̀ púpọ̀. Abdulmumin Jibrin láti ìpínlẹ̀ Kano, òun náà bá sọ̀rọ̀, ó pé ẹ wò ó, ẹ̀yin ìyókù, ẹ jẹ́ àfọgbọ́gbọ́n sí i kárí pé àwa gan la padà gbàjọba. Ẹ wò ó, ọ̀rọ̀ ń pọ̀. Àwọn kan èyí tí wọ́n ti ń bẹ̀rẹ̀ sí nà ká sókè báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn fẹ́ jẹ́ adarí tó ń ti abẹnugan nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn wọ́n pé Idris Wase, Yusuf Gadi, Abdulrahim Ọláwìyí àtàwọn míì lọ́mà tí ń nàka sókè wípé ẹ wò ó, mo fẹ́ di abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wò ó, ìròyìn ọ̀hún pọ̀ púpọ̀ púpọ̀, díẹ̀ rèé ta lè mú kà fún yín, ẹ lọ kà yòókù nínú ìwé Daily Post èyí tó wà lóde láàárọ̀ tòní. Ọ̀yá, mi ò tí ì gbọ́dọ̀ dákẹ́, ẹ jẹ́ ń tẹ̀ kó tó lọ sí ọ̀dọ̀ àwọn aṣojúṣòfin lẹ́ẹ̀kan sí i. Wọ́n pé àwọn aṣojúṣòfin wọ́n mà ti fajú kóró báyìí sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ DSS lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ètí yìí mélòó, ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà, ètí yìí mélòó, lóòótọ́ àwọn kan wà o èyí tí wọ́n fẹ́ rí pé ìjọba ni wọn ò rí gbé kalẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Wọ́n pé àwọn ti ṣe ìwádìí tó pọ̀, àwọn sì tẹ̀rí wípé àwọn olóṣèlú èyí tí ń bí tí wọ́n kọ̀ láti wọlé lẹ́yìn ìgbà tí ìbò gbé wọn ṣubú kanlẹ̀, wọ́n pé àwọn gangan ni wọ́n gbìyànjú tí wọ́n sì ń gbà lérò láti fi ìjọba fìdí ẹ̀ sípò. Àmọ́ àjọ DSS wọ́n sọ ìtàn lọ́ba dákẹ́. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ mà ní àwọn tó jẹ́ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìyẹn aṣojúṣòfin kan, ìyẹn Unyime, ó pé ẹ wò ó, òun ò tiẹ̀ fẹ́ gbọ̀n mọ́ wípé níṣe ni wàhálà àbí ìdààmú ń bọ̀ lọ́nà. Aṣojúṣòfin Unyime Idem látinú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Akwa Ibom ó sọ̀rọ̀, ó máa fa kò mú òkun yọ ń bàbá pé ẹ̀gbọ́n náà, àwọn wo gan ló ń fa wàhálà tó ń pé kò ní sí ìgbé agbára sílẹ̀ lọ́jọ́ 29 Oṣù karùn-ún ọdún tí a wà yìí, àwọn ogun ló ń dún mọ̀rúmọ̀rú mọ́ ìjọba àpapọ̀, mọ́ àwọn elétò ààbò nílẹ̀ wa Nàìjíríà, àjọ DSS o, ń bolẹ́wà ó yá, ẹgbẹ́bọn ẹ̀ pàkìtì mọ́ra, ẹ tètè lọ gbọ́n wá ń bí àfẹ́rí wọn, ẹ gbọ́dọ̀ sọ sítórì fún wa mọ́, àfẹ́ gbọ́tàn mọ́ lẹ́nu yín, ẹ lọ gbé ìgbésẹ̀ èyí tó lákì níbẹ̀. Àwọn aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Sergius Ogun, òun náà tún sọ̀rọ̀, ó pé àjọ DSS, kí ló dé gan, ẹ kọ̀ dákẹ́ síbẹ̀, ẹ sọ̀rọ̀ tán lẹ̀ bá tún dákẹ́, àfẹ́ gbọ́ tóòrì mọ́sẹ̀, àná àfẹ́ gbọ́ ìtàn mọ́, ẹ gbé ìgbésẹ̀ tó lákin, ẹ lọ fọwọ́ òfin máwọn àti láàwí èyí tó fẹ́ dé orílẹ̀-èdè wa Nàìjíríà láàmú. Wọ́n pé kódà ẹni tó jẹ́ igbákejì adarí abẹnugan ní ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà, Idris Wase, òun náà tún sọ̀rọ̀ ń bàbá pé ẹ tètè lọ fọwọ́ òfin gbé wọn wáṣẹ̀, a gbọ́dọ̀ gbọ́ wípé níṣe ni wọ́n ṣe é, wọ́n sì ṣègbè. Orílẹ̀-èdè Nàìjíríà ó lòfin, bẹ́ẹ̀ sì rèé, ìlú tẹ́rí yẹn tí ò bá ti sí òfin bẹ́ẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ o. Orílẹ̀-èdè Nàìjíríà òfin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ sì wà ń bẹ̀ fẹ́ni tó bá wù. Ẹ wò ó, èyí pọ̀ láàárọ̀ tòní ń bẹ nínú Ìwé Daily Post èyí tó wà lóde. Ó yá, ẹ jẹ́ n kọjá sọ́dọ̀ àwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣẹ́rí iléeṣẹ́ ológun nílẹ̀ wa Nàìjíríà, àwọn náà máa ti sọ̀rọ̀ wọn pé ẹ wò ó, ẹ lọ fọkàn yín balẹ̀, eegun tẹ̀rí yẹn ẹ sẹ́ni tó ń bẹ tó mọ ohun tó ń bẹ lábẹ́ ẹ̀kú. Eegun ó ń fi ẹ̀kú borí ni, kò sì sẹ́ni tó lè mọ ẹni tó ń bẹ lábẹ́ ẹ̀kú rẹ̀ àfi dandan gbọ̀n tó bá dé ìlédì. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń bẹ ń bí àwọn tó jẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n máa ti sọ̀rọ̀ wọn pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ sẹ́ni ó tó bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní máa sọ fún wa wípé ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà ò ní dúró wám wám tàbí bẹ́ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní mì sọ́tún mì sósì. Ṣẹ́rí kò sẹ́nikẹ́ni èyí tó tó bẹ́ẹ̀ láti sọ pé òun bẹ̀rẹ̀ sí ní mì wá sọ́tún mì wá sósì wípé ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà kò ní lè dúró gbági o. Iléeṣẹ́ ológun látẹnu ọ̀gá àgbà alukoro fún iléeṣẹ́ náà, General Tukur Gusau, bàbá fọ̀rọ̀ léde wọ́n pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má bẹ̀rù mọ́, ẹ má fòyà, kò sí wàhálà, ẹnikẹ́ni ò tó bẹ́ẹ̀ láti sọ fún wa wípé ètò ààbò ní wà nílẹ̀ o. Ó sọ̀rọ̀ yìí jáde lákòókò tí wọ́n ń kó àwọn ohun ìjà lọ fún àjọ United Nations ní ìpínlẹ̀ Benin àti Edo. Ń bàbá pé ẹ wò ó, ẹ lọ fọkàn yín balẹ̀ o, kò sí wàhálà, kò sí gìrì ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹni tó jẹ́ ọ̀gá òun fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àwọn ọkọ̀ tẹ́ríta ṣetán láti máa kó lọ sí orílẹ̀-èdè míì yìí láti lọ rèé ṣe iṣẹ́ ìjà ń bẹ̀ ló ní ṣe pẹ̀lú bí àjọ United Nations bí wọ́n ṣe ní àwọn elétò ààbò tiwọn, wọ́n máa ń kọ̀wé papọ̀ láti pé àwọn jọ ṣiṣẹ́ papọ̀ ní. Àmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà pé àwọn fẹ́ kọ́kọ́ lọ síbì kan àbí a fẹ́ lọ jà níbì kan kò túmọ̀ sí wípé àlàáfíà ò ní jọba, tó pé kò sí wàhálà nílẹ̀ wa Nàìjíríà o. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, a sì dìbò tán, ẹ fọkàn yín balẹ̀, kò sógun, kò sọ́tẹ̀ mọ́ o. Ó yá, láàárọ̀ tòní ẹ jẹ́ lọ bá ààrẹ Muhammadu Buhari níbi tí ààrẹ Muhammadu Buhari ti pa àṣẹ tuntun wípé ṣe rí ọ̀gá àgbà yẹn, igbákejì alága fún àjọ NASENI, wọ́n pe ìyẹn ọ̀jọ̀gbọ́n Mohammed Haruna, kí bàbá tètè kúrò nípò, ìyẹn ni pé kí wọ́n tètè fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Èyí wáyé látẹnu ẹni tó jẹ́ akọ̀wé fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀gá àgbà Willie Bassey, ẹni tó jẹ́ ọ̀gá àgbà yìí tó ń rí sí fífi ọ̀rọ̀ léde fún iléeṣẹ́ akọ̀wé náà. Mọ̀ pé Willie Bassey sọ̀rọ̀, ó pé ìjọba ààrẹ Muhammadu Buhari lóòótọ́ ló ti kọ́kọ́ pa á láṣẹ wípé ṣe rí ọ̀gá àgbà Haruna, ọ̀jọ̀gbọ́n náà làwọn fi àfikún sí iṣẹ́ rẹ̀ láti oṣù kẹrin ọjọ́ kejì ọdún 23 tí di oṣù kẹrin ọjọ́ kejì ọdún 25. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti rí pé ń bàbá ti parí iye ìgbà yìí tó yẹ kó lò lórí ipò bí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn pé sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá lò lórí ipò. Wọ́n pé fún ìdí èyí ń bàbá ẹ wò ó díẹ̀ tẹ́rí yẹn ó mà tó nínú nǹkan ní nǹkan, ẹ ti gbìyànjú, ẹ ti mú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ọ̀jọ̀gbọ́n Haruna wọ́n pé bàbá ẹ ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, ẹ gbàgbára lẹ̀ fẹnikẹ́ni èyí tó bá kàn ní iléeṣẹ́. Ààrẹ Muhammadu Buhari pé ẹ wò ó, ó tó gẹ́ díẹ̀ tẹ́rí yẹn, ó tó ní nǹkan ní nǹkan. Ó pé kí ọ̀gá àgbà NASENI, ìyẹn ọ̀jọ̀gbọ́n Mohammed Haruna, kó máa relé ná lẹ́yìn ìgbà tí bàbá ti parí sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ̀ka NASENI o.
Ó yá, ẹja tún mú ìwé ìròyìn Punch èyí tó ń bẹ lóde láàárọ̀ tòní. Wọ́n pèsè rí àwọn ọmọ kéékèèké èyí tí ẹ rí yẹn, òun náà ni wọ́n ń bọ̀ wá jẹ́ adarí bó bá dọ̀la. Ṣe rí àwọn ọ̀dọ́ kan, wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún ọ̀gá àgbà àtàdarí nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Wọ́n pé ẹ wò ó, àwa láti inú ẹgbẹ́ Yorùbá Afẹ́nifẹ́re Youth Organization of Nigeria, à ń sọ fún yín, ẹ̀yin àgbààgbà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àgàgà bàbá Pa Ayọ̀ Adébánjọ jọ wípé bàbá ẹ tètè kọ̀wé fipò sílẹ̀. Adébánjọ òun làwọn ọ̀dọ́ òun bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí nínú ìwé nínú èyí tí wọ́n fi síta fáwọn oníròyìn lánàá lánàá, ìyẹn tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, wípé ṣe rí bàbá yìí, ìwà tó wù ó máa fa wàhálà àti rúgúdù, kódà wọn ò gbọ́ràn sẹ́nu Pa Reuben Fáṣọ̀rántì lẹ́nu. Àwọn ìgbésẹ̀ èyí tí wọ́n gbé pátápátá ló máa ń lòdì sí òfin èyí tó ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re o. Wọ́n pé kódà kò wà ní ìbámu pẹ̀lú ohun tí àwọn ọmọ Yorùbá fẹ́ pátápátá. Wọ́n ní pé ẹ jẹ́ ká ṣí kí a sì wò ó ibi tí kìíní ọ̀hún ti wọ́ wá. Àwọn ẹgbẹ́ ọ̀dọ́ yìí bá nà kàlébù sípa Ayọ̀ Adébánjọ wípé èyí ṣe bàbá tẹ́ fi tò kúrò lẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tẹ̀yìn wá lọ sẹ́yìn Peter Obi. Ṣé Peter Obi tó jọmọ Yorùbá ni? Ṣèbí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ̀pẹ́ ká má dìbò fún lánàá, òun làwọn èèyàn ti dìbò fún lónìí. Bẹ́ẹ̀ sì rèé, ó ti padà wá di ààrẹ tuntun àṣìṣe ìdìbò yàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ń bàbá, ibo gangan lẹ fẹ́ fojú sí? Ibo lẹ fẹ́ káwọn ọmọ Yorùbá fojú sí? Fún ìdí èyí, bàbá ẹ̀ ṣètò, kódà ẹ kò kù díẹ̀, ẹ lọ kọ̀wé fipò yín sílẹ̀ o. Àtúnígbàgbé ń bẹ̀ tí lé àwọn méjì míì kúrò nípò tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Bàbá ẹ tè lọ kọ̀wé fipò sílẹ̀ o. Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ rí pé ẹ bùrà yín mọ́ ní adarí fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re? Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ nípa Adébánjọ náà máa ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, bàbá yín èyí tó bí yín sílẹ̀ kò lè wá bá mi sọ̀rọ̀ báyìí. Kódà nígbà tóun sì wà nípò, kò sẹ́nikẹ́ni èyí tó lè bá òun sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kódà òun sì wà nípò lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti gba dọ́là lọ́wọ́ Tinubu, èmi kọ́ ni kẹ̀ wá bá. Bẹ́ẹ̀ sì rèé, ẹ má yọnu sí mi. Ẹ wò ó, bàbá sọ̀rọ̀, àwọn ọmọ sọ̀rọ̀, gbogbo wọn wọ́n gbéná wojú ara wọn láàárọ̀ tòní. Wọ́n pé kí bàbá Pa Adébánjọ kó lọ kọ̀wé fipò sílẹ̀ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re táwọn ọmọ Yorùbá. Ó yá, láàárọ̀ tòní, ẹja tó re ìpínlẹ̀ Ọ̀ṣun. Fẹ̀yìntì ẹ̀ bá gbàgbé lánàá, àmúròyìn wá fún yín wípé ọba Àtòyèṣe Ọlákìsàn èyí tó jẹ́ adarí ìyẹn ọba Ògbóni àgbáyé tilẹ̀ Yorùbá, òun ló máa jẹ́ wípé ó sọ ẹ̀mí rẹ̀ nù pẹ̀lú àwọn bíi méjì míì lákòókò tí wọ́n wà nínú ọkọ̀ ní àgbà tí wọ́n ń gbìyànjú àti lọ́ọ̀rẹ́ bẹ̀rẹ̀ sí ní lé àwọn agbébọn èyí tí wọ́n jí níyàwó méjì gbé lákòókò tí wọ́n wọ ààfin rẹ̀. Wọ́n pe Ọlákìsàn sí ibi tí ilé rẹ̀ ń bẹ ní Ìmẹ̀sílẹ̀ ní Ọbọ̀kún èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun mà ní àwọn kan mà la ṣe ìkọlù sí lọ́jọ́ Sunday. Wọ́n pe àwọn agbébọn yìí wọ́n jí ní ìyàwó méjì gbé. Wọ́n pe àmọ́ lọ́jọ́ Ajé mà ní ìròyìn léde wípé ṣe rí ọba àgbáyé, bàbá mà ti filẹ̀ ṣaṣubúra lẹ́yìn ìgbà tó ń gbìyànjú láti máa lé àwọn àtìláwí èyí tó jí ní ìyàwó gbé o. Wọ́n pe àti àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tó ń bẹ nínú ọkọ̀ pẹ̀lú àwọn míì lọ́gbẹ̀mímì o. Ẹni tó jẹ́ àbúrò fún adarí náà, Dókítà Àdèmọ́lá Ẹ̀kúndayọ̀, ó pé ẹ̀yin ọlọ́pàá o, ìǹbolẹ́wà, ẹ tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tá à ń sọ yìí. Àdúpẹ́ púpọ̀ wípé ṣe rí àwọn méjì èyí tí wọ́n jí gbé, ohun gangan làwọn mọ̀ pé wọ́n sì wà láyé, kódà àwọn sì ti rí pé wọ́n ti rí wọn padà. Ó tẹ̀wájú wípé kódà lẹ́yìn ìgbà tí àwọn agbébọn yìí wá lákòókò tí wọ́n wá, ó pé ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bèrè wípé adé dà, ọ̀pá àṣẹ dà, ìwé ẹ̀rí tí gómìnà fún kábíyèsí dà, ẹ̀ kò wá, ẹ̀jẹ̀ á máa kó lọ, àwa gangan là ní. Ó pé ṣe rí pé kinní yìí ejò ó mà lọ́wọ́ nù, ẹ tètè tú kinní yìí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ désàlẹ̀ ṣòkòtò. Wọ́n pé ṣe rí ọ̀kan lára àwọn ìyàwó yìí lọ́rí lákòókò tó sá mọ́ àwọn àtìláàwí lọ́wọ́. Wọ́n pé ṣe rí lẹ́yìn ìgbà tí wọ́n jí wọn gbé gangan ló mà jẹ́ wípé wọ́n padà rí wọn. Àdúpẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n pé àwọn obìnrin ọ̀hún wọ́n ti sá mọ́ wọn tó jí wọn gbé lọ́wọ́ o. Ẹ wò ó, èyí pọ̀ púpọ̀ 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 láàárọ̀ tòní ń bẹ nínú ìwé ìròyìn Punch, ẹ láǹfààní àti kà á síwájú sí i.
Ó yá, ẹ jẹ́ ń re ìpínlẹ̀ Ògùn kí n má bọ̀ wálé o. Wọ́n pé ṣẹ́rí ní ìpínlẹ̀ Ògùn lálà ló ń bẹ̀, àkùkùtù ó tún sọ ń bẹ̀ o. Ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ó mà pọ̀ yéye, kọ́lọ́ ń ṣàánú wa. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn èyí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ohun gbogbo lórí ń kó yọ. Àṣebíyàn bá wáyé, bó bá kú tán, bó bá tún kù tán, tó di pé ó ń tọ̀ ń rọrùn ara rẹ̀ tó kù nílẹ̀, àwọn kan tún máa jà lólè o. Èé, òkú tí ò ní lé mọ́, òkú tí ò ní mọ́tò mọ́, àwọn kan tún yọ apá rẹ̀, wọ́n ń yọ lẹ́sẹ̀ lọ, wọn ò jẹ́ kí òkú olókùú kó lọ rèé sinmi. Èlò di fa fún bí ọwọ́ ti ṣe ba arákùnrin kan èyí tó ń lọ sí ìtẹ́ òkú láti lọ rèé máa jí òkú lẹ́yà ara, apá, ẹsẹ̀, orí, etí pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Wọ́n pé ọwọ́ ti ba gbẹ̀sẹ̀ mẹ́hàn Dẹ̀wánù Solomon, orúkọ ọ̀hún jọ orúkọ èègùn, àmọ́ wọ́n pọ́wọ́ bá lágbègbè Ìpókíà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pe ìṣẹ̀rí aláǹjọ́ mẹ́ta yìí lọ ṣàkíyèsí bí oṣù bíi 3 sẹ́yìn wípé àwọn kan wọ́n lọ sí ìtẹ́ òkú èyí tó bẹ ní ìlú Ìpókíà láti lọ rèé máa sí máa yọ ẹ̀yà ara níbẹ̀. Nígbà míì wọ́n á wórí tì, ìgbà míì wọ́n á wẹ́sẹ̀ tì, ìgbà míì wọ́n á wó didi òkú tì. Wọ́n ní pé ìdí gan rèé táwọn ará Ìpókíà fi pé ẹ wò ó, àárí orí òkú bíi 50 mọ́ ní ìlú Ìpókíà. Wọ́n pé fún ìdí èyí ló bá pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní rí pé àwọn bẹ̀rẹ̀ sí ní dáàbò bo ara wọn. Ẹni tó bá jí orí òkú tán ní ìlú ó ń bọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bèrè fún orí alààyè. Wọ́n pé ní ìgbà tó yá lọ́jọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun, lọ́wọ́ bá tẹ Solomoni. Ọwọ́ bá lákòókò èyí tó lọ gbìyànjú àti lọ rè gé orí òkú mi níbì kan ìtẹ́ ọmọ sí Ìdólógún. Wọ́n pe ṣẹ́rí lẹ́yìn ìgbà tọ́wọ́ bá tán lọ́ba pé ọlọ́pàá ò ń bo lẹ́wà, àrí àdá lọ́wọ́ rẹ̀, àrí jígà lọ́wọ́ rẹ̀, àrí báàgì tó fẹ́ gbé orí sí lọ́wọ́ rẹ̀, ẹgbà òun rèé, ẹ máa rù lọ. Wọ́n pe ṣẹ́rí èyí pọ̀ púpọ̀. Ẹni tó jẹ́ onípòkíà tí ìlú Ìpókíà, Ọba Yísà Oní Ọláníyàn, òun náà padà fi ìdí rẹ̀ múlẹ̀. Ó pé lóòótọ́ lọ́wọ́ bá àwọn sì mú lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ẹ wò ó, èyí burú jáì, èèwọ̀ gan ni. Lẹ́yìn tí òkú ti kú tán, òkú tó lọ rèé sùn, tó lọ rèé sinmi, síbẹ̀síbẹ̀ àwọn ọmọ Nàìjíríà ẹ̀ tún jẹ́ kókó olókùú sùn, ẹ̀ tún yọ lórí, ẹ̀ ń yọ lẹ́sẹ̀, ẹ̀ ń fà létí, ẹ̀ ń fà nímú, bàbá ń bàbá, màmá oní màmá, ẹjọ́ sùn, ẹjọ́. Ẹ wò ó, èyí la fi ṣòpin láàárọ̀ tòní. Ìyẹn ni pé lábala tá a ti ń kàwé fún yín lónìsàn. Ẹ wò ó, ẹ jẹ́ tẹ̀wájú ká lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fọ́ọ̀rùn gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn. Níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje. A sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà. Abala tá a wà yìí là ń pè ní abala lónìí nínú ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí tí ẹ ti gbàgbé tí ẹ lè rántí mọ́, èyí tó tẹ̀ ṣẹlẹ̀ nígbà tó yẹ pé wọn ò tí ẹ̀ tí ì bí wá sáyé. Èmi á máa gbọ́ AD, èmi á máa gbọ́ BC. Àwọn nǹkan tí wáyé sẹ́yìn, àwọn míì sì wáyé kẹrẹ̀ àkànúwé, àmọ́ a ti gbàgbé ẹ̀.
Ẹ̀já wọnú abala yìí lọ, ibẹ̀ láti máa ṣe rà létí ohun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìtàtìgbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ó dà wọ́n pé Jomo Kenyatta, ẹni tó jẹ́ adarí fáwọn ẹ̀yà Mau Mau kan ní orílẹ̀-èdè Kenya, ni wọ́n dájọ́ fún wípé ẹ lọ rèé sọ sí ẹ̀wọ̀n ọdún 7. Ẹ̀sùn mú gan ni wọ́n fi kàn án. Wọ́n ní pé wọ́n lo ète àti káwọn èèyàn bọ́ta láti máa rè wá jẹ́rìí rọ́. Wọ́n lò ó fún bàbá yìí láti rí pé wọ́n fi lọ sọ sẹ́wọ̀n, pé àwọn kan wá jẹ́rìí rọ́ parọ́ mọ́ ni. Ẹ jẹ́ àtẹ̀wájú ká mọ ohun tó ṣẹlẹ̀ gangan nílẹ̀ náà. Wọ́n ní Kenyatta àtàwọn bíi márùn-ún míì ni wọ́n lọ tì mọ́lé ní ìlú Lọ́dùà. Wọ́n ní èyí ó wáyé lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbẹ̀mí mì ní ọjọ́ 26 oṣù kẹta ọdún 1953. Wọ́n ní pé àkókò yìí èèyàn tó tó bíi 100 ní ojú lọ́rùn ní pé tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ṣèṣe ń bẹ̀. Wọ́n ní ohun tó ń ṣẹlẹ̀ ní Lari ní Kiambu yìí lórílẹ̀‐èdè Kenya lákòókò tí àwọn ẹ̀yà Mau Mau kan ń bọ́ta láti jà fómìnira, òun ló wá padà fà á pé àwọn adarí ní ìlú yìí bá pé ó yá, ìwọ Jomo Kenyatta, ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ láti jẹ́. Wọ́n ní pé èyí wáyé látàrí bí àwọn kan ti ṣe ń fẹ̀yìntì tọ́ni fọwọ́ ọwọ́ ti ẹni tó jẹ́ ti orílẹ̀-èdè Bìrìtìkó. Wọ́n ní ìgbésẹ̀ tí Mau Mau yìí gbé yìí fún tí ẹ̀yà Mau Mau gbé bẹ́ẹ̀ ni ló ṣe àkóbá fún Jomo Kenyatta. Òun sì ló sì jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ń bọ̀ta láti pé òmìnira làwọn fẹ́ gbà, àgàgà ní apá adúláwọ̀. Wọ́n pé kódà kíní yìí tàn kálẹ̀ orílẹ̀-èdè South Africa. Wọ́n ní pé èyí wáyé látàrí bí àwọn ilẹ̀ Bìrìtìkó ti ṣe ń lo ọgbọ́n àrékérekè láti tú wa jẹ bí iṣu. Síbẹ̀síbẹ̀ Jomo Kenyatta ni wọ́n rán lọ sí ọgbà ẹ̀wọ̀n fún ọdún 7. Wọ́n sì lo ọgbọ́n àrékérekè, irọ́ bàǹtàbàǹtà wọ́n gbé lórí pé bàbá yìí báyìí ló ṣe ṣe, bàbá yìí báyìí ló ṣe. Wọ́n ní ní ọdún 1242 yẹn láyájọ́ òní bákan náà, Alexander Nevsky, wọ́n pé ó kó àwọn ọmọ ikọ̀ rẹ̀, àwọn ọmọ ikọ̀ ológun rẹ̀ ti Novgorod láti lọ rèé ṣe ìkọlù sí Teutonic. Wọ́n ní pé ìjà yìí ni wọ́n jà títí Alexander tó fi padà borí nínú ìjà ọ̀hún. Ní ọdún 1722, wọ́n ní Jacob Roggeveen Dutch kan ni wọ́n pé òun gangan ni ó kọ́kọ́ ṣe àwárí Easter Island tàbí Rapa Nui, orúkọ méjì tó ń pè bẹ́yẹn, níbi tó ń bẹ ní South Eastern Pacific. Ó ṣe àwárí bẹ̀ pé ẹ wo bíbá yìí o, òun ló ń pè ní Easter Island tàbí Rapa Nui. Wọ́n ní ní ọdún 1818 bákan náà, ogun kan wáyé tó ń pè ní Battle of Maipo. Wọ́n ní pé èyí wáyé látàrí bí orílẹ̀-èdè Chile ti ṣe ń béèrè fún wípé kí ni a fẹ́ gbòmìnira tiwa. Wọ́n ní adarí kan, ìyẹn Bernardo O'Higgins àti Jose de San Martin, àwọn ló darí fáwọn ikọ̀ yìí, wọ́n sì jáwé olúborí. Wọ́n pé nígbà tí wọ́n ń jà wípé àwọn fẹ́ gbòmìnira sẹ́ fúnlẹ̀ Chile, wọ́n pé ṣe rí wọ́n padà figagbága, wọ́n sì fi ẹ̀yìn ti orílẹ̀-èdè Spain wọ́n fi tògiri nínú ìjà ọ̀hún. Wọ́n ní pé ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Spain tó sọnù ńbẹ̀ ó tó 2,000, tàwọn Chile ó tó 1,000 ṣo níye. Ẹ jẹ́ ká tún wò míì. Wọ́n pé ní ọdún 1879, ogun ò tí tán nílẹ̀ Chile o. Orílẹ̀-èdè Chile ló bá tún kojú ogun. Wọ́n pàṣẹ wípé ogun máa wáyé o pẹ̀lú ilẹ̀ Bolivia àti Peru. Àwọn méjèèjì yìí á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ni. Wọ́n ní pé ogun yìí wáyé ní agbègbè tí a mọ̀ sí Pacific. Kọ́lọ̀ ń ṣàánú wa, ogun kọ́lọ̀ má jẹ́ ká tún rí mọ́.
Nílẹ̀ yìí àti láwọn àgbáyé gbogbo. Àkókò tí a wà yìí, àlàáfíà ti jọba, àlàáfíà ọ̀hún ni kí ẹ jẹ́ kájọ máa bá a fi lò. Ẹ wò ó, ẹ jẹ́ ń tẹ̀ kó tó kí n fi ṣòpin ná lápá bala síbi tí a ti mú ohun tó ṣẹlẹ̀ wá fún yín lónìí nínú ìtàn. Babalọ bàbá bọ̀, ẹ já bẹ̀rẹ̀ sí ìyànnà ohun tó ṣẹlẹ̀ fún yín nínú àwọn òyìn wa láàárọ̀ tòní.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. A ti wà lábala ibi tí a ti yànnà ìròyìn fún yín. Ibà gan ti ń pàbí tá a sì ń yọ àbí nínú ẹ̀. Sọ́ní Sodiq Abiodun, mo ti wà pẹ̀lú yín láàárọ̀ tòní. Bàbá Yùnkẹ́yùnkẹ́, mo sì wà pẹ̀lú yín. Ẹ mọ̀ wípé ẹyẹ tẹ́rí yẹn kì í fi apá kọ̀fò tó bá di wípé a fẹ́ yànnà àwọn òyìn láàárọ̀ tòní. Mo wà bí pẹ̀lẹ́ nìkejì mi.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin ará ilé. Mo kí gbogbo ajákèjádò àgbáńlá ayé pé a kú ojúmọ́. Orúkọ mi ò yí padà. Ọlálékan Ìgè ló ń kí yín wípé ẹ kú ìkàlẹ̀.
Ó dáa, láàárọ̀ tòní, torí àkókò èyí tó bẹ́ẹ̀ nìkẹ́ni ṣọ̀rẹ́ mọ́, ẹ jẹ́ kí a wo bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà bó ti sọ wípé ṣe rí Peter Obi, àwọn ọ̀rọ̀ kògbákògbé tó ń sọ, ó ti padà kó bá, ó ti sọ dọ̀tọ̀ orílẹ̀-èdè. Wọ́n fi ẹ̀sùn kan kàn án, wọ́n pè lédè òyìnbó, wọ́n pè kíní ọ̀hún ní ṣé treason kan ni. Wọ́n fi ẹ̀sùn ọ̀hún kàn án, ẹ̀sùn ọ̀hún sì lágbára púpọ̀, ẹ̀sùn ọ̀hún burú jáì. Ẹni tó bá jọ̀tọ̀ orílẹ̀-èdè, tó bá fẹ́ kó lè fàjà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, òun ló máa ń sábà fi irú ẹ̀sùn bẹ́ẹ̀ kàn. Ní báyìí wọ́n ti fẹ̀sùn ọ̀hún kàn án, ìyẹn Lai Muhammed ló tiẹ̀ fẹ́ ó fi tàn gbà ńgbà tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Peter Obi náà wá sọ̀rọ̀, ó fèsì, ó ní ẹ má dá Lai Muhammed lóhùn, ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ nu ẹ̀ kúgbẹ́ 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 bíi bọ́ǹbù bíi bọ́ǹbù báyìí ló máa ń rí. A sì ń gbìyànjú láti ẹ̀ ti fi aṣọ bo ọ̀ ká ti ẹ̀ fi aṣọ bò ó, àmọ́ síbẹ̀síbẹ̀ kì í gbọ́ràn. Àwọn ń gbìyànjú fún púpọ̀, àmọ́ kò fẹ́ yí padà. Síbẹ̀ ńkọ́, ayékawọ̀ yìí láàárọ̀ tòní, ẹni bá tó bá fi ẹ̀sùn kàn wípé ó jẹ́ ọ̀tá orílẹ̀-èdè, ó sì fẹ́ kó lè Nàìjíríà fàyà sí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Wọ́n tún fi bẹ́ẹ̀ sì rèé, Peter Obi náà sọ̀rọ̀, òun náà fẹ̀sùn kàn méjì. Ẹ jẹ́ ká wò ó láàárọ̀ tòní lápá mẹ́.
Ẹ ṣeun olóòtú. Ẹ̀yin aráalé, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Lákọ̀ọ́kọ́ náà, ohun tí mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ ni wípé ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti wáyé, ó sì ti lọ. Mandate ẹni tí ó sì dàrẹ, wọ́n ti fi lé ẹni tí ó dàrẹ lọ́wọ́. A ti mọ ẹni tó borí nínú gbogbo àwọn olùdíje sí ipò ààrẹ. Ṣùgbọ́n èmi ó kàn rọ ọ̀gbẹ́ni Peter Obi ni, torí wípé gẹ́gẹ́ bá a ti mọ̀ pé lẹ́yìn ètò ìdìbò, awuyewuye ló jáde lóríṣiríṣi. Awuye tó sì jáde yìí, ó ti tó àkókò wàyí torí wípé wọ́n ti fi ohun gbogbo lé àwọn adájọ́ lọ́wọ́. Ilé ẹjọ́ ló yẹ kí wọ́n ti lọ yanjú gbogbo ohun tí ó tó ń ṣẹlẹ̀ yìí. Àtẹni tó lérò wípé bóyá ẹ̀tọ́ òun wọ́n fi dùn òun, àtẹni tó lérò wípé bóyá ẹ̀tọ́ òun ọwọ́ òun ló wà, àtẹni tó lérò wípé bóyá wọ́n ṣojú ìṣáájú nínú ètò ìdìbò yìí, kí wọ́n kó gbogbo ẹ̀ lọ sílé ẹjọ́. Torí tá a bá gbàgbé lóòótọ́, níwọ̀nba àgbà tán ti dìbò tán sì ti yan ẹni tí ó di ààrẹ, ó léwu fún olùdíje kan àbí òmíì kó máa fẹ̀sùn kan ọmọ òye tàbí kó máa bẹnu àtẹ́ lu ètò báwọn elétò ìdìbò bí wọ́n ṣe ṣiṣẹ́ wọn. Tá a bá gbàgbé, tá a bá rántí, ní 1993, ìgbà tí wọ́n ń ka ètò ìdìbò lọ́wọ́, olóògbé Moshood Kashimawo Abiola Ẹ̀kọ́ fojú múmu hàn wípé nínú ètò ìdìbò tó ń kà lọ́wọ́ lóòótọ́, òun ló ń borí lọ́wọ́. Ṣùgbọ́n gbà táàrẹ sọ wípé kí wọ́n dáwọ́ rẹ̀ dúró, kò sí tẹ́nikẹ́ni lè ṣe sí i. Ṣùgbọ́n lẹ́yìn náà, ìdí kan ṣo tíjọba Abacha tó sì fi gbé MKO Abiola ojú wípé ó ló declare rẹ̀.
Tó yẹ pé ìjọba ló declare.
Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwọn olùdíje ò gbọ́dọ̀ ṣe níwọ̀nba àgbà tó ti jẹ́ wípé ètò tí wọ́n fi ṣe ètò ìdìbò náà, gbogbo ẹ̀ ò tí ì kásẹ̀ ńlẹ̀ tán. Ẹni tó bá ní kọ́nú kọ́ ọ nínú ìdìbò tí wọ́n ṣe tán, ó yẹ kó gba ilé ẹjọ́ lọ ni. A gbọ́dọ̀ ṣọ́ra. Bẹ́ẹ̀ sì ni a rí wípé lórí afẹ́fẹ́, bóyá lórí ẹ̀rọ asọ̀rọ̀ǹgbèsì, lórí rédíò ni àbí tẹlifíṣàn, oníkálukú gbọ́dọ̀ sọ ṣọ́n tí ó mọ tẹnu rẹ̀ jáde. Torí rẹ̀ la ṣe láwọn agbófinró. Torí náà ń mọ ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Peter Obi kí wọ́n tẹ̀ jẹ́jẹ́, kí wọ́n sì jẹ́ kí ilé ẹjọ́ kó ṣe ní tó tọ́ àti ní tó yẹ.
Àkókò bá aṣọ rẹ̀ mọ́ láàárọ̀ tòní, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń bẹ̀ ń bí láàárọ̀ yìí. Wọ́n pé kódà ṣẹ́rí ìjọba àpapọ̀ láti ẹnu Lai Mohammed, àwọn náà sọ̀rọ̀, wọ́n pé àjọ INEC mọ̀ọ́mọ̀ sọ wípé àwọn ò ní fèsì ẹ̀yẹn pé èsì ìdìbò ààrẹ sórí ìkànnì IReV ni. Wọ́n pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣèyí látàrí pé kí ni àwọn kan tó jẹ́ tó tí wọ́n ń tọwọ́ bọ ojú ìkànnì ayélujára káàkiri, wọ́n fẹ́ tọwọ́ bọ̀, wọ́n sì fẹ́ gbé ìbò sókè, wọ́n fẹ́ gbé ìbò wálẹ̀. Àmọ́ gbà tí Festus Okoye kọ́kọ́ sọ̀rọ̀ nígbà náà pé ìdí tí wọn ò fi fi sórí ìkànnì ayélujára ni pé àwọn rí wàhálà àti kùdìẹ̀kudiẹ láti apá ọ̀dọ̀ àwọn, àwọn sì rí lórí ti nẹ́tíwọ̀kì náà. Wọn ò mẹ́nubà wípé àwọn kan ni wọ́n gbìyànjú àti tọwọ́ bọ̀ ńgbà náà, pé ìdí gan táwọn fi fi síbẹ̀ nìyẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀ kíní ọ̀hún ó ti wá, ó sì ti lọ nìyẹn. Bẹ́ẹ̀ sì wọ́n pé àwọn tó jẹ́ aṣojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn náà wọ́n ti kóra wọn jọ láti ẹgbẹ́ òṣèlú kan sẹ́gbẹ́ òṣèlú míì wípé ẹ jẹ́ kí a fi ẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC janlẹ̀, kárí pé àwa gangan ńlá padà di adarí ní ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìjà sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí pé kí ni èmi mo fẹ́ jẹ abẹnugan ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà. Ẹ wo ibà ìgan láti rí mọ́ lórí ètò wa láàárọ̀ tòní yẹn, Ojúmọ́ Aláyọ̀ láti kan ní Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, ńbo ni kíní ọ̀hún kàn sí? Ń bá ló ti ṣe kàn yín? Ẹ̀ fi ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ńbẹ̀. Ẹ wo àárín a sì ń kà, inú wa dùn bàtí nǹkan ó túmọ̀ sí pé kíni ẹ̀ ń tẹ̀lé wa, ẹ̀ sì ń fọkàn bá wa lọ. Ẹ wo a ò ní ṣe kíni, a ò ní ṣaláì má gbọ́ tí ń bẹ̀ sí rẹ, ẹ̀yin náà ẹ má ṣaláì má gbọ́ tiwa, ẹ tẹ̀lé wa, ìfẹ́ tẹ̀lé sí wa kò ní kú, bẹ́ẹ̀ kò sì ní ṣá o. Àtẹ̀mí àtẹ̀yìn lájọ wà lókè lókè, a ò ní kàwó tì, bẹ́ẹ̀ sì rèé àlàáfíà kò lè di fíafíà mọ́ àwọn méjì lọ́wọ́. Ẹ wo láàárọ̀ tòní, Sọ́ní Sodiq Abiodun mo ń gbéra, mo ń relé tèmi tí dìgbà míì, ẹ̀já tún pàdé o.
Ǹjẹ́ ẹ̀yin èèyàn mi, ọ̀sẹ̀ tuntun la mú yìí, òní ni Wednesday. Ọlọ́run ó ṣe é ní ọjọ́ tó dáa fún gbogbo wa. Ìjáde ìwọlé wa, Elédùà ọba yóò pa wá mọ́.
Àmín.
Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín wípé ó dìgbà kan náà ná, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038.
226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.